Kéré o, ẹ tún kú dédé ìwòyí níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, Bàbá Akéde náà tó dé o. Ó yẹ tún já ṣe bẹ́ẹ̀ ká wo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ ó gùn, ṣùgbọ́n àwa láǹfààní láti mú wá fún yín láti gbójú wò yín, torí pé ó jẹ́ ohun tó kọni lóminú, ó sì kọni lómi òde pẹ̀lú. Ní àjọ kan mà ní àjọ Transparency International tí a mọ̀ sí TI, wọ́n tún ti fi ìgbéléwọ̀n síta fún ọdún 2025, ìyẹn àwọn orílẹ̀-èdè tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kíni, tí wọ́n ní ìwà àbàjẹ́ jùlọ, ìyẹn corruption. Tó sì jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí o, àtúnṣe bẹ́ẹ̀ àtúnwálẹ̀ sí i ní o. Torí pé ní ọdún 2024, ipò 140 ní orílẹ̀-èdè Nàìjíríà la ṣe bẹ́ẹ̀ la wà nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ó fi di ọdún 2025, orílẹ̀-èdè Nàìjíríà tún padà sẹ́yìn ní o, 142 lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bẹ́ẹ̀ ló wà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló ti wá ń lọ lọ́tùn-ún lósì pé èyí ti ṣe. Wọ́n ní nínú ìgbéléwọ̀n tí wọ́n ṣe nínú ọgọ́rùn-ún ní 100 orílẹ̀-èdè Nàìjíríà, ìdá 34 ní 26% péré la ṣe bẹ́ẹ̀ la ní o. Ẹ̀yin náà wò pé eléyìí kọjá kéèyàn ṣe kíni kó lulẹ̀. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó tún wá ṣe bẹ́ẹ̀ tó kọni lóminú ni pé kò fẹ́ẹ̀ sí orílẹ̀-èdè kankan ní ilẹ̀ Áfíríkà tó wà ní ọwọ́ iwájú yín láti ipò kínní sí ipò kẹwàá. Wọ́n ní àwọn ìgbéléwọ̀n tí wọ́n ṣe ni wọ́n ṣe nípa àìṣèjọba ní o, ìmú ayé dùn fún àwọn aráàlú ní o, àti bẹ́ẹ̀ àkóyawọ́, accountability and transparency, bẹ́ẹ̀ ni ìlànà àkóyawọ́ ni wọ́n wò lọ́tùn lósì tí wọ́n fi gbé ìgbéléwọ̀n yìí sílẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó ṣe ní láàánú pé orílẹ̀-èdè wa Nàìjíríà, ipò 142 la ṣe bẹ́ẹ̀ la wà ó. Tọ́rọ̀ yìí sì ṣe bẹ́ẹ̀ tó gbẹnu tán, tó kọni lóminú, tó sì ṣe bẹ́ẹ̀ tó kọni lómi òde. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ n gbọ́ èròǹgbà yín lórí ẹ̀. Ǹjẹ́ ẹ rò pé ìgbéléwọ̀n yìí wọ́n fi òótọ́ ṣe, wọ́n fi ọmọlúàbí sí i, àbí ó ní apá kan jọ̀mọ́ nínú? Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá tún láǹfààní láti pàdé. Ire àti ayọ̀ náà nìkan fún wa o. Ó dàbọ̀.